Ìbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba fẹ́nifẹ́re, ọba gbàpẹ́ agbẹnumọ́dẹ́yìn, afúnimáṣírègún, ọba lógolọ́lá aníyìlẹ́yẹ, ọgbàgbà tí gbàrà àdúgbò, abọ́ ọgbọ̀gbọ̀ tí fi yọ mẹ́ẹ̀nú ọ̀fìn. Ìbà o. Ìbà dáńgbọ́ngbọ́n bàbá kókó, èrò àkàtàpà bàbá lóṣùn, aṣọ 16 lásọ ṣàpọ̀nná, yémeyéme ń gbẹ́kin, ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ, apanimọ́ àgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yẹn àti dímọ̀jẹ̀ èèyàn, ajẹrun òró, ajẹ̀dọ̀ èèyàn mọ́bì, arógbá aṣọ mọ́balẹ̀. Ìbà yín o, ẹjọ́ ojú mi ṣe, ẹ má jẹ́ kí n tẹnu gbó bí ọ̀wọ̀. Ìbà wọ òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́ ní gbogbo ibikíbi ilẹ̀kílẹ̀ tẹ́ bá wà lónìí. Yóò máa jó ẹ̀yin náà ṣe, yóò máa jó èmi náà ṣe. Gbogbo àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Gbogbo àwọn tí wọ́n ń ṣàtìlẹ́yìn fún ètò àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá, ipa yín ò ní pin, àdúrà yín ò máa gbà, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, àṣírí yóò sì ní tú lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ẹni tẹ́ ẹ̀ fi ìrìn àjò yín lé lọ́wọ́ kò ní mọ bí tẹ́ ẹ̀ ń bá ìrìn àjò yín lọ láṣẹ tEdùmàrè. Ọ̀rọ̀ kan gbé mi nínú ló gbé mi wá sórí ìkànnì. Ọ̀rọ̀ kan gbé mi nínú ló gbé mi wá sórí ìkànnì. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí, ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, tó jẹ́ pé ọ̀rọ̀ méjèèjì kan wáyé ńbẹ̀. Ọ̀rọ̀ yẹn ó máa wà nínú ìtàn Yorùbá lọ ní láéláé tí ò ní tán. Ó ní ọ̀rọ̀ tí Babangida sọ lónìí níbi tó ti ń ṣe ètò ìwé tó launch lénìí, tó fìdí rẹ̀ múlẹ̀ lénìí. Ọ̀rọ̀ wáyé ń bẹ̀, ọ̀rọ̀ méjì, statement méjì kan wáyé tó ní ń ṣe pẹ̀lú ìrìn àjò ilẹ̀ Yorùbá tó jẹ́ pé títí láéláé àní gbàgbé. Ọ̀rọ̀ náà ni pé Babangida ló ń gbà wípé òun ṣe àṣìṣe lórí June 12, nítorí pé Abíọ́lá ló jáwé olúborí nínú ìbò June 12 tó wọn àná yẹn. Kò tí ì sọrí níta gbangba, ó sọ lónìí. Ó jẹ́ ọ̀rọ̀ àkọ́kọ́ tó jẹ́ pé nínú ìrìn àjò ọmọ Yorùbá, inú ìtàn Yorùbá kò tó parẹ́ mọ́, ó ti dìtàn lénìí. Ẹ̀ka ayọ́dún tí kinní yẹn ti ṣẹlẹ̀, nǹkan ṣẹlẹ̀ ní 1993. Ẹni tó ṣe tí nǹkan náà ṣẹ̀ sí wá ṣẹ̀ṣẹ̀ accept lónìí pé lódodo ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní after how many years? After 32 years. After 22, ṣé 22 ní àbí 32? Yes, 32 years. After 32 years ló tó accept wípé lódodo MKO Abiola ló wọlé. Ó ti wà nù ìwé ìtàn ilẹ̀ Yorùbá lónìí. Ọ̀rọ̀ kejì tó wá wáyé tó jẹ́ apá kejì ọ̀rọ̀ yìí, òun ní ọ̀rọ̀ kan tí president tòní, Bọ́lá Ahmed ọmọ Tinubu, Baba Jagaban, táwọn náà sọ pé nígbà tí gbogbo àwọn wọlé as a senator, IBB bẹ̀rẹ̀ sí ní da àwọn riburibu káàkiri, pé àwọn wá make a statement, remark kan jọ yẹn níwájú IBB. Mo fẹ́ kẹ́ lọ note ọ̀rọ̀ yìí dáadáa.
Bàbá ní àwọn wá sọ fún IBB pé ah, tó o bá dẹ̀ fi lè ṣe inauguration yìí fún wa, yóò jẹ́ nǹkan tó ní àkàkì nínú ìrìn àjò rẹ, yóò make history nínú ìrìn àjò rẹ láyé tí ò ní tán. Bàbá ní IBB wá wo àwọn, ó wá dìde, ó wá fa àwọn lọ́wọ́, bá àwọn lọ́wọ́ pé ó jẹ́ àkọ́kọ́ tó bá president lọ́wọ́, ó bá àwọn lọ́wọ́, ó wá sọ fáwọn pé òun sì máa ṣe. Ó ní inauguration yẹn pé ó ní impact nínú ìrìn àjò ayé àwọn látijọ́ náà. Ẹ̀yin èèyàn mi, ibi táwọn èèyàn ti ń kíyèsára, Ọlọ́run ó máa fi àwọn àmì kan hàn olórí, yóò sì máa fi hàn ẹrú rẹ̀. Olórí ẹrú yóò rámì, ẹrú tí Mósè náà máa rí àmì. Ṣùgbọ́n wá kù sọ́wọ́ ìṣẹ̀dá kọ̀ọ̀kan pẹ̀lú àmì tí bá ń rí bó bá ṣe tọ̀ ọ́. Nínú ìgbésẹ̀ táwa ń gbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo wa pátá, ọ̀pọ̀lọpọ̀ wa là ń advice bàbá Tinubu wípé bàbá, èèyàn ò lè rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Àṣìṣe Ọbásanjọ́ tá a bá kà á lọ ó pọ̀ lọ rẹpẹtẹ. Bọ́básanjọ́ ń regret lénìí, bí ó regret, a mọ̀ pé èèyàn méjì kì í pàdánù rọ́. Tẹni tá a parọ́ fún tí ò bá mọ̀, ẹni tí ń parọ́ lọ́kàn ara rẹ̀ ó mọ̀ mọ̀ pé irọ́ ni, irọ́ sì ni mò ń pa o. Position yẹn lọ́básanjọ́ wà lónìí. Èyí tẹ̀yin náà wá sọ lónìí, àwọn èèyàn ti ń sọ sí yín láti ọjọ́ tẹ́ ẹ ti gba agbára, tẹ́ ti wà nínú àpáta agbára, pé Tinubu, opportunity tó nílé ayé rẹ̀ ó ní kó declare kí Yorùbá ó máa lọ, kó set ìran rẹ̀ free, yóò sì ní ipa nínú ìtàn ìrìn àjò ayé yín bàbá. Wàláì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde lénìí níbi launching ìwé IBB, ọ̀rọ̀ ńlá tẹ́ ẹ sọ yẹn, tẹ́ ẹ lóun ló ní pàtì nínú ìrìn àjò yín, ọ̀rọ̀ yẹn kún ìrìn àjò kan. Òun làwa náà wá ń sọ sẹ́yìn náà báyìí láti bí ọdún 3 tẹ́ ẹ ti wà nínú àpáta agbára wípé bàbá Bọ́lá Ahmed Tinubu, ní tó lè jẹ́ kí orúkọ rẹ̀ ó má tán lórí ilẹ̀ ní kó sẹ́ẹ̀tì ìran rẹ̀ free. Wàláì, bàbá Bọ́lá Ahmed Tinubu, màá tún sọ lẹ́lẹ̀kẹta torí kó lè bá wà nù wé ìtàn. Ní tó lè mú yín tí orúkọ yín ò fi ní parẹ́ lórí ilẹ̀, oníkẹ́ sẹ́ẹ̀tì ìran yín free. Wàláì, bó tó sọ lẹ́lẹ̀kẹta. Ìrìn àjò tá à ń rìn pẹ̀lú Fúlàní, àwọn èèyàn ti pa ìtàn Fúlàní fún yín lóríṣiríṣiríṣi. Ẹ̀yin fúnra ara yín dẹ̀ mọ̀, ẹ mọ mission táwọn ìran yìí ní lórí ìran yín. Kẹ́ ẹ tó dé ipò tẹ́ ẹ wà yẹn, àmọ́ tójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí wípé ìwọ Ọlọ́run mọ̀ jẹ́ kíkiní yìí ó bọ́ sí i. Ìlú Ìlọrin tẹ̀ ń wò yẹn, wọn èyí ṣe ti Yorùbá, wọ́n ṣe ti tiyín nítorí wọ́n mọ̀ pé n tó lè gbé everybody wá kó lóko ẹrú òun ni kí Yorùbá ó gba agbára, pé ọ̀rọ̀ Yorùbá ó gùn. Ìyá àgbàlagbà kan ó sunkún bóun fẹ́ rí yín, Ọlọ́run sì fún yín rí. Ó ṣe àdúrà níjọ́ tí ẹ̀ ń ṣe primary, ìyá yẹn fẹ́ lè fẹ̀mí ẹ̀ lílẹ̀ kó sùn tílẹ̀ fi mọ́. Bàbá, àwọn èèyàn mọ̀ pé Nàìjíríà yìí ṣèlú téèyàn kan lè túnṣe. Òdodo tó korò ni mo sọ lónìí. Gbogbo pọ́lísì tẹ́ ẹ kó kalẹ̀, gbogbo pọ́lísì tẹ́ ẹ kó kalẹ̀, erémọdé pọ́lísì ni, kì í ṣe Nàìjíríà eléyìí tó ti kú yìí.
náà máa fi jí. Ẹ kàn fẹ́ jẹ́ káwọn ìran yín wà nínú gbèkùn ayérayé oní gbogbo gbèsè tẹ́ ń gbé, gbogbo long thing long thing tẹ́ ń ṣe, ẹ máa fi ìran Yorùbá sínú gbèkùn ni. Nínú tó sàn jù lábẹ́ ọ̀run, òun ni irú ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ yìí, tẹ́ sọ lénìí níbi launching ìwé Babangida, tẹ́ ẹ ní pé ẹ sọ fún Babangida pé tí ó bá ṣẹ̀fìlẹ̀ inaugurate ṣe Second Republic Assembly ní bí Third Republic dẹ̀ ni, wípé yóò sì wà nínú ìwé ìtàn láíláí pé IBB dẹ̀ inaugurate yín níjọ́ yẹn, ó dẹ̀ accept pé torí pé ó bọ̀ yín lọ́wọ́, ó welcome ọ̀rọ̀ tẹ́ sọ, pé ọ̀rọ̀ yẹn ó dẹ̀ ní impact nínú life yín dọ̀la. Ẹ̀yin náà wò ó, ọ̀rọ̀ táwọn èèyàn ti sọ lórí pé ẹ jẹ́ kí ilẹ̀ Yorùbá ọmọ bá tiwọn lọ. Ẹ kọ́kọ́ fi kíní ìṣíra èrò ara yín wò. Tẹ́ ẹ bá kúrò nínú àpáta agbára, yálà ẹ lọ́dún 8 ni àbọ̀dún 4 tẹ́ ń bá lọ iná lẹ́ lò lẹ́ fi kú ń bẹ̀. Ẹ béèrè lọ́wọ́ ara yín ní kọ̀rọ̀ yàrá yín nìkan pé ṣé ìyà ò ní jẹ̀ràn yín? Ǹjẹ́ gbogbo tẹ́ fẹ́ filẹ̀ yìí ò ní yí padà? Ibẹ̀ ni ẹ ti máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara yín o bàbá. Gbogbo tẹ́ rí lẹ́nìí níbi lọ́ńchì tá IBB ṣe, wọ́n fẹ́ fi gbé yín mọ́ra ni, wọ́n gbé ìran Yorùbá mọ́ra ń bẹ̀, tó jẹ́ pé ẹ ní lè mọ rò lọ́kàn mọ́, tọ́lá mà pé tí Yorùbá bá fi lè lọ, kò sí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta máa sọ́fà o, ṣùgbọ́n possibility wà kí Yorùbá ó yí jẹ nítorí ìmọ̀ bọ̀ọ̀dọ̀ tí wọ́n kò sí possibility pé wọn ò ní pín yẹlẹyẹlẹ lọ́dọ̀ tiwọn, wọ́n mọ̀ bọ̀ ọ̀nà tán lè gbà láyé ni ká máa gbé yín mọ́ra. Ẹ wo bó ṣe declare case MKO táwọn ẹ̀mí àwọn kan ti sùn lórí ọ̀rọ̀ MKO. Ẹ wo bó ṣe sọ jábútẹ́ pé òun accept. Kí ni èrè ǹjẹ́ rẹ̀, kí lè ro rẹ̀ níjọ́ náà lọ́hùn tó yarí tó lẹ́ MKO wọlé? Kí ni tó fẹ́ jẹ lérè? Ẹ wá wo àlọ́ tí MKO ṣe fún ìran Aláùsá àti Fílàní ní gbogbo ìrìn àjò ayé rẹ̀. Ẹ wo gbogbo ohun tó ṣe fún wọn, ẹ wo ohun tí wọ́n fi san fún tó wá jẹ́ pé after 32 years, tẹ́mi ìyàwó Abíọ́lá ti bọ́, tẹ́mi Abíọ́lá gangan ti bọ́, ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti bọ́, ẹ̀mí àwọn fáǹsì Abíọ́lá gan bọ́, náà tó wá accept MK Abíọ́lá pé òun ló wọlé, ló jáwé olúborí ní June 12. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ wọn fi story gbé wa mára. Mo fẹ́ kẹ́ ẹ rìn nírìn ọmọ ogun, ẹ jà níjà ogun. Yorùbá ò sọ pé àwọn ò ṣetán, a sọ pé kò rẹ̀ wá, ó ti sú àwa, a bá wọn ṣe mọ́. Àwọn tí kì í ro ẹ̀yìn kí wọ́n tó gbégbèsè, àbárù wọn ṣe mọ́sẹ́. Ẹ bá wọn bá àmọ́ ṣe jàgínní yòdò kí wọ́n promise yín ní 2027 times 1 million times. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Yorùbá ò ṣe mọ́, ó tó gẹ́. Yorùbá ò bá wọn ṣe mọ́. Ọ̀rọ̀ burúkú tó la ẹ̀mí àwọn èèyàn lọ, ẹ̀yin gangan tẹ́ ẹ dúró yìí, orí ìyá yín ló kó yín yọ nínú ewu Abacha, nínú ewu Abacha, orí ìyá yín ló kó yín yọ. Ṣé irú oko àwọn ará abẹ́ yìí ló wá yẹ ká padà sí? Torí ẹ̀ mo fi ń bá yín sọ lónìí, bàbá, ẹ má jẹ́ kí wọ́n gbé yín mára, ẹ má wà carried away pẹ̀lú gbogbo ohun tá ibi sọ lónìí. Ẹ wo iye ẹ̀mí tó sùn ní kẹrò, ẹ wo bíjọ́ náà lọ́n ti dùn tó, ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe wà nínú ẹkún àti wàhálà lórí case Abíọ́lá. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ náà padà dogun gbà yẹn ni, Ẹ wo bílùú ó ti rí lónìí. Kẹ́ lè mọ̀ pé Fúlàní yìí ṣèràn téèyàn máa ń bá tò. Ẹ wá wo, ẹ má consider ara yín nìkan. Ibi tẹ́ ẹ ti ń ṣẹ̀mí ni pé ara yín nìkan lẹ máa ń rò. Ẹ yìí ro àwọn èèyàn míì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín. Ibi ìbànújẹ́ tèmi lọ́dọ̀ lórí ọ̀rọ̀ yín nìyẹn tó dẹ̀ máa ń dùn mí gan. Ó máa ń dùn mí gan. Ìtí mo fẹ́ kẹ́ lọ rò lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ lọ ro ìdílé Abíọ́lá tí kìíní skátà dọ̀la. Ilé ọlá tó dùn, ilé ọlá tó níyọ̀ tó lóyin, ilé ọ̀hún dẹ̀ parẹ́. Ẹ lọ sí Tóyìn Street, ilé Abíọ́lá, àdán ní gbélé Abíọ́lá lẹ́nìí, àwọn àdán bat àdán ní sùn ilé Abíọ́lá. Tẹ́ ẹ bá wọbẹ̀ wọ́n dìde ní jàn. Ìtí ilé ọlá padà dànù, ó dáhóró. Ọmọ Abíọ́lá àárín wọn ò gún mọ́, kò sí ìyàwó Abíọ́lá tí ń kóra wọn kí gbogbo ẹ̀ tán. Gbogbo Rolls Royce ìgbà yẹn, gbogbo àwọn Jaguar àgbà yẹn tábíọ́lá ń gbogbo ẹ̀ ó tán, Concorde tán, everything tí a ń pè ní ọlá nílé Abíọ́lá sá lọ. Lẹ́ni tábíọ́lá wá tìtorí kó náà lè jẹ́ èèyàn láyé tó gbé owó rọ̀gùnrọ̀gùn lẹ̀ fún pé ìwọ náà lọ gbàjọba kọ́ de èèyàn, tó wá déèyàn lénìí, ó wá fẹ́ ọ̀bẹ yẹn jẹ́ Abíọ́lá níṣu, ló ṣe wá ń regret pé lóòótọ́ ni Abíọ́lá wọlé, òun mọ̀ọ́mọ̀ ṣe tó ń ṣe ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ tí ó wáyé lẹ́ni kì í sọ̀rọ̀ ẹ̀rín, ọ̀rọ̀ tó ti sọ ilẹ̀ Yorùbá sí lókùnkùn bírímù bírímù ni. Mo pè yín lónìí ṣàkíyèsí, tó bá wá wù yín ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, ṣùgbọ́n mo tún tún Ọlọ́run bẹ̀ lẹ́ẹ̀kan ṣiṣẹ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ ẹnu mi. Mo tún tún sọ bí mi ṣe máa sọ gbogbo àánú tí n bá advice èèyàn, èmi gbàdúrà kéèyàn ó tẹ̀lé ọ̀rọ̀ mi, ṣùgbọ́n dìgbà tó bá tó jájó lọ́wọ́. Bàbá, ẹnìkan ẹ̀gbọ́n tán o, bẹ́ẹ̀ ṣe léwu kẹ́ ẹ gbọ́n tó láyé, kò sí bọ́mọdé ṣe léwu kó yára jí tó kú ní ó máa bá kùkùté lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ gbà pé ẹ gbọ́n, ṣùgbọ́n ẹ má rò pé ọgbọ́n inú yín nìkan ni ó gbé yín délẹ̀ lérí. Ẹ má rò ó. Àtìlẹ́yìn Ọlọ́run àtàtìlẹ́yìn àwọn èèyàn lẹ fún rìnrìn àjò ayé yín o. Tí àwọn èèyàn bá padà lẹ́yìn yín, kẹ́ ẹ ní ọgbọ́n tó ju yẹpẹ́ lẹ lọ, kẹ́ ẹ ní ọgbọ́n tẹ́ ẹ lè ta tí nǹkan ó mọ̀ fi dún, nǹkan lè ti torí rẹ̀ kó má dùn mọ́. Bàbá, mo tó tún yín pè lénìí, ẹ mọ̀ pé mi ò lè má bá yín, mi ò yé bá yín sọ̀rọ̀. Ẹ má gbàgbé ìrìn àjò 1993, ẹ má gbàgbé ẹkún tí Yorùbá sun, ẹ má gbàgbé pé Abíọ́lá ni Yorùbá jẹ́ Yorùbá àkọ́kọ́ tí ìbárú lórílẹ̀‐èdè yìí kó tó kẹ́yìn. Ẹ má gbàgbé bàbá, ẹ má gbàgbé o. Torí ẹ̀ ni mo ṣe gbé ètò mi yìí kalẹ̀ lálẹ́ yìí. Ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ, ẹ jókòó kẹ́ ẹ rò dáadáa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nínú ibi tá ti ń lọ́ǹchì ìwé IBB lénìí. Ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ kẹ́yìn náà rò ó là ń bá yín sọ lọ́wọ́lọ́wọ́ yìí pé èèyàn kì í rẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì. Èní jẹ́ opportunity fún yín láti make history nílé ayé yín tí ò ní tán, tó jẹ́ pé tó bá dibi gẹrẹjẹ tá a bá gbà, ẹ jókòó, inú yóò sì máa dùn pé Ọlọ́run ló ní kí n take a decision tí mo take. Òun là ń bá yín sọ lónìí. Ẹ jẹ́ kí ìran Yorùbá ó máa lọ, ẹ jẹ́ kí Yorùbá ó máa lọ. Bàbá, màá tún tún sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí ìran Yorùbá ó máa lọ. Ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Ẹ wo ohun tá a ti ń bá bọ̀ over 200 years. Ẹ wo ohun tí Fúlàní ń fojú Yorùbá rí.
Kò sọ̀rọ̀ pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan bá ṣeré. Ẹni tá a bá ṣeré lánàá tó pani lọ́mọ, àwa wò pé tá a bá rẹ́ nìkan bá ṣeré, tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan bá ṣeré, ó tún dọdún ni ó tún pani láya. Àtúnwá ń rò lọ́kàn ara wa pé tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àìrẹ́ nìkan bá ṣeré, tó bá yá orí ẹni lókù tí ó gé. Èèyàn kì í fún ọ̀tá èèyàn ní better chance. You don't give your enemy a better chance to kill you. Tí enemy ó bá tiẹ̀ pààyàn, kò yẹ kéèyàn fún un ní better chance. Ó yẹ kó náà kó trek on a rope to cross a hurdle. Let your enemy trek on a rope to cross a hurdle. Kó lè mọ̀ pé kò rọrùn láti rí ọ̀pá. Abẹ́lẹ̀ ń ta sí agbára at everything wà lọ́wọ́ yín lónìí. Torí ẹ̀ mo fi sọ pé bàbá, ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ o. Ẹ má jẹ́ kọ́rọ̀ tá a bíbí sọ lẹ́nìí kó jẹ́ kẹ́ wà carried away. Ṣùgbọ́n o, ó dọ̀wọ́ yín. Àìṣe dáadáa ara ayé ó ní máa mọ́ ní rántí ara ọ̀run. Àìṣe dáadáa ara ayé ó ní máa mú ní rántí ara ọ̀run. Bàbá, the best decision tẹ́ lè make ilé ayé yín, tẹ́ tí history yóò ní gbàgbé, ọ̀la ó ní kẹ́ ẹ jẹ́ kí ìran yìí, ìran Yorùbá, kẹ́ ẹ jẹ́ kí wọ́n máa lọ. Mi ní sọ́jú bá ń lọ lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu nìyẹn. Eléyìí tó jẹ́ kejì tí màá tún sọ̀rọ̀ lé lórí, òun lórí ọ̀rọ̀ arákùnrin Ìlọrin tó ṣekú pa ọmọdébìnrin tó ń pè ní Hafsat Lawal. Yes, sí Lawal ni, yes. Ntẹ́mi rí sọ sí ni pé ẹ fún ìjọba láàyè kíjọba ó rìnrìn àjò wọn bó ṣe fẹ́ rìn. Advice tèmi ó fáwọn èèyàn nìyẹn. À ń péjọ, à ń dábàá, à ń rò ó, à ń fi ẹ́ yé ìjọba péjọba ò mọṣẹ́ wọn ni. Ẹ jẹ́ kí wọ́n ẹ fún wọn chance, ẹ jẹ́ wọn ó ṣe é. Gbogbo wa láti fi òkú ọmọ yẹn àti fi kọ́jọba Ìlọrin lọ́rùn. Tó bá wù wọ́n kí wọ́n ṣe bí òkú Mohbad, tó bá wù wọ́n kí wọ́n ṣòkú rẹ̀ bí case Evans, tó bá wù wọ́n kí wọ́n ṣe case rẹ̀ bí case Clifford Orji, tó bá wù wọ́n kí wọ́n fi ṣe. Ṣùgbọ́n àti fi ó kúkú ti bàjẹ́, tó bàjẹ́ ti bàjẹ́ already, àfi kọ́ wọn lọ́rùn lónìí. Tó bá wù wọ́n kí wọ́n ṣe lórí case ọmọ yẹn. Eléyìí tí ó jẹ́ ìmọ̀ràn mi kẹta, òun ni ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, election ìpínlẹ̀ Ọ̀ṣun. Bàbá Oyètọ́lá, èmi ò bá rọ̀ yín pé kẹ́ ẹ fi sùúrù, kẹ́ ẹ nawọ́ sùúrù sí election ìpínlẹ̀ Ọ̀ṣun. Even kẹ́gbọ́n yín kó ní àtìlẹ́yìn ń bẹ tóun ó ṣe fún yín tẹ́ fi padà di gómìnà lọ́ṣun. Ẹ má jẹ́ kó la ẹ̀mí èèyàn lọ. Gbogbo yín ẹ̀ yí kíyèsára, agbára tẹ́ ẹ nílé nílẹ̀ máa ń rò. Ẹ mọ̀ pé kò sí tá lọ bá lọ àbọ̀ padà bọ̀. Tí aṣíwájú bá kó 10 million soldiers wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun, tó tẹ àwọn ará Ọ̀ṣun ó dùn ó tì wọ́n nítorí tí wọ́n fẹ́. Wọ́n ti rí nǹkan kan nù jọba yín tí ò tẹ́ wọn lọ́rùn. Ẹ ṣe dáadáa nígbà tí ọ̀pá agbára ní tá a máa ń sọ fẹ́yìn alágbára nìyẹn. Nígbà tágbára bá wà lọ́wọ́ yín, ẹ ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pé nígbà tẹ́ ẹ fẹ́ ṣe second term, èmi tí mo dúró campaign fún yín, a campaign fún yín torí tiyín nìjà ṣe wà láàrin Arẹ́gbẹ́ àti Bọ́lá Ahmed Tinubu. Bàbá, torí tiyín, bàbá Oyètọ́lá, ó ní wàhálà ṣe wà láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n nǹkan kan bẹ tẹ́ ẹ bá lẹ́mìí Ọlọ́run, tó sì jẹ́ pé ẹ fẹ́ràn ará ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ẹ gbà pé ní òdodo lẹ fẹ́ sìn wọ́n, kì í ṣe pé ẹ ní intention míì.
Ẹ má jẹ́ kí ẹ̀mí èèyàn ó bọ́ nípínlẹ̀ Ọ̀ṣun nítorí pé ẹ fẹ́ gbàjọba lọ́wọ́ Adeleke. Ìjọba yẹn ò ní ṣe gbà o, torí aráàlú ò ní ṣe títí yín. Aráàlú tẹ́ ẹ ti já lọ́rẹ́ ní first term yín, wọn ò ní gbà kẹ́ wá lẹ́lẹ́ẹ̀kejì kẹ́ tún wá já wọn lọ́rẹ́. Irú ẹ̀ là ń sọ fẹ́gbọ́n yín. Wọn àbá correct kínní ilé ní ká pé nígbà tẹ́gbọ́n yín náà wọlé, ìjọba wọn mú oyin àtàdùn dání. Ìjọba ẹ̀gbọ́n yín ò mú oyin àtàdùn dání. Ìjọba tí yín náà tẹ́ ṣe lọ kò mú oyin àtàdùn dání fara ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo ará Nàìjíríà ń pariwo kẹ́gbọ́n yín ó mọ́ ọlọ́pàá, àwọn ò fẹ́ mọ́. Ìgbà yẹn lẹ́yìn fẹ́ padà wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ mọ̀ pé mi ò bọ̀. Mo fẹ́ kẹ́ lọ kọ́lẹ̀ lẹ́ni ẹ̀mí ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀ ń wọ́n, àwọn èèyàn fẹ̀mí wọn dúró tì yín. Kẹ́ lọ kó sọ́jà wá látọjú ọ̀run, wọn ó dúró tì yín, wọn ó ta tán sí yín lọ́rùn. Tẹ́ ẹ̀ bá dẹ̀ fi ẹ̀lẹ̀ẹ̀lẹ̀ mú, ẹ̀mí àwọn èèyàn ó bọ́ mọ́ sọ́jà lọ́wọ́. Ìtàn ò sì ní gbàgbé. Ṣé ẹ mọ̀ pé Oyèlọ́lá dánrú ẹ̀ wò, ó dán tán nípínlẹ̀ Ọ̀ṣun, ìlú tí ilẹ̀ Yorùbá ti ṣẹ̀ ni. A mọ ètò ìlú ju any other state lọ ní Nàìjíríà. Bá a ṣe rí wówó ló yẹn tá a já mọ́ nǹkan kan nípínlẹ̀ Ọ̀ṣun. Ará Ọ̀ṣun ń take nǹkan easy, wọ́n ń gba nǹkan lọ́wọ́ wọn pẹ̀lú ìrọ̀rùn. Tẹ́ ẹ bẹ́ fẹ́ kára ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe títí yín, ẹ ṣe dáadáa sí wọn ni. Ntàlélékè fẹ́ jẹ ní ìsìn nù. Adeleke gbogbo apáta la pè lómùgọ̀. Èmi tí mo dúró ṣe odidi odidi life fún wípé kò sí ọpọlọ lórí rẹ̀. Dèní mi ì lọ bá Adeleke nítorí ẹ o, mi ì bá ṣe wà láìtàláì, but ẹ bá jẹ́ parọ́ tẹ̀yìn jẹ. Gbà tí mo dé ìpínlẹ̀ Ọ̀ṣun tí mo rí ẹ fúnra mi ni mo kan sára sádélékè, because nígbà títí yín ẹ rí gbogbo nǹkan yẹn ń bẹ ẹ ṣe. Àwa tá a múlẹ̀ tì yín lẹ́gbẹ̀ẹ́ gan ní Ìrágbìjí, ẹ̀ ń tọ́jú ìlú yín, ẹ̀ tọ́jú ìlú àwa ará agbègbè yín, adẹ́fojú ara wa rí. Bàbá Oyètọ́lá, ẹ má jẹ́ kẹ́mi àwọn èèyàn ó bọ́ sí i lọ́rùn. Tẹ́mi bá bọ́ wọn, ọmọ yín ó san, ọmọ tẹ́ bí yóò san. Bóyá lọ́la ṣe wà yẹn, ẹ̀mí bọ́ nígbà tó fẹ́ ṣẹlẹ́ṣẹ̀ pẹ̀lú Arẹ́gbẹ́ṣọlá. Àwa tá a dúró ńgbà yẹn rèé, àmọ́ iye ẹ̀mí tó bọ́ lù Kírun, àmọ́ iye ẹ̀mí tó bọ́ lókùkù lódò ọ̀tìn níbi tí Oyèlọ́lá gangan ti.